Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tọjọ́ ajé títò níyìí, ọjọ́ ajé tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá. Àkíwà wípé a kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di ọjọ́ tòní. Irú ọjọ́ báyìí àsún lè rí mọ́ lókè pẹ̀, pàápàá jùlọ gbogbo àtà ọjọ́ wa rójú tóun wá gbóhùn ara wa lónìí lórí ètò Ká Ṣàlàyé. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ ti tèmi, pẹ̀lú àmẹ̀wà mi làjọkọ̀ wọ́rìn àwa tá a lè jọ fọ́ra hàn, òun náà lè máa rí àwọn yòókù wọn wà lẹ́yìn kámẹ́rà bá ń kára lé.
Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ lẹ́ni ọjọ́ ajé, ọjọ́ ìbùkún, ọjọ́ ayọ̀, ọjọ́ tí gbogbo wa rájé jẹun lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV náà ni.
Ẹ àdúrà yìí náà ni ó mú mi rántí ohun tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀. Ẹ ní pé àní gbọ́ròyìn láburú síra wa, káyé sọ gbogbo oṣù àbí ọdún bọ̀ lẹ́nu. Ẹ ní agbègbè Ahmadiyya ní lópin ọ̀sẹ̀ weekend, ẹ arákùnrin yìí ló bá lọ bá arábìnrin ní ṣọ́ọ̀bù tó dúró sí, tó jókòó sí jẹ́jẹ́ ní tó ti ta, tó ti fẹ́ máa tajà láàrin aago 12 lọ sàlẹ̀ báyìí ni àfigbò ló lọ fi mọ́tò kárábìnrin mọ́nú ṣọ́ọ̀bù. Nígbà tó máa wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀ Láyínká, wọn lárákùnrin pé ọba ní kán wá kán ṣe ń jẹ́jẹ́, òun lọ ṣòro lánàá Friday, òun tó wá ní jẹ wẹ̀mú wẹ̀jẹ̀ wẹ̀mú.
Ṣé dandan ni?
Ẹ̀mí òun tó ìwọ̀n rò pé kí ní tó fi kan lẹ́sẹ̀ kan.
Tó bá tiẹ̀ lọ àsìkò tó fi lọ́wọ́ ẹ̀jẹ̀ wẹ̀mú ó fi lè sùn.
ìṣòro Ó lè fi sùn. Tó bá dà pé wẹ̀jẹ̀ wẹ̀mú ó di dandan, ẹ̀ẹ̀kan ló fẹ́ ṣe, bóyá a lè sọ ṣe pé ẹ̀ẹ̀kan náà nìyẹn ṣègbéyàwó, ìkómọ tẹ́lẹ̀ lè fẹ́ ṣe kẹ̀rẹ́ engagement.
Ìṣòro dẹ̀ lọ títí.
Níta tiẹ̀ wá, gbogbo ìjọ mi ti declare ṣòro báyìí títí di January 1st. Ó gẹ́gẹ́ bá kí happy new year kí ṣòro tó dúró. Ìṣòro ti ń lọ, ó ti ń lọ. Kì í ṣe pé bóyá a ní pé ṣòro tó lọ àdálẹ́bí.
Rárá.
Ààrẹ ń pé wẹ̀jẹ̀wẹ̀mu tó lọ àfidálẹ́bi, ṣùgbọ́n nature là ń pe kinní yìí.
Kò ṣe cheat.
Kò ṣe cheat.
Kò ṣe yàn jẹ. Kò sí bó ṣe fẹ́ nu lágbára tó wà, oorun yẹn á wálẹ̀ kan ẹ̀ẹ̀kan náà dẹ̀ ní tátẹ́gùn yẹn bá ti lè fẹ́ sí báyìí, ojú yẹn máa pàdé níwọ́ tó dẹ̀ fẹ́ wakọ̀. Tó bá wà mọ̀ kó fẹ́ lọ, o lè gba mọ́tò,
o lè wọ mọ́tò lọ, kó gbé mọ́tò lẹ́lẹ́
o lè mọ́tò tó máa pè lórí fóònù ẹ̀ tó máa wá O dẹ̀ lè wọ mọ́tò onípèrò sọ́kọ̀.
àwọn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kó o ṣáà ti débi tó
kó o ṣáà ti bẹ́ẹ̀ bẹ́lẹ́dẹ̀ ariwo ló máa pọ̀, ariwo ló máa pọ̀, ẹlẹ́dẹ̀ àwọn ṣàdọ̀yọ̀ dandan tó bá pẹ́ dandan dandan ni kò lọ ṣọ́ ẹ̀ bí wẹ̀jẹ̀wẹ̀mú lẹ́yìn tó lọ ṣòro. Àlàyé náà ti là kalẹ̀, kó gbìyànjú láti gbé kó gbégbèsè kan nínú ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ yí pé pátì ṣe pàtàkì, Ìṣòru lẹ̀, ìṣòru sì máa wáyé ní sán àwọn ọjọ́ kan ti gbogbo ọdún yẹn, oṣù yìí sìn, ìṣòro di January 1st.
Ló fẹ́ lọ. Títí di 31st ni, ó dìgbà tá a bá happy New Year.
Àwọn míì kẹrẹ Friday nìkan ni ìṣòro, ó sì lè lọ yàtọ̀ sí tíjọ́ Friday. Ìjọ Friday yẹn tó o bá lọ, kò ní pé àdúrà ẹ̀ ò Bẹ́ẹ̀ ni ẹjọ́ tó lọ lẹ́ni tó wá ti fi ẹ̀ kó bá nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó jókòó sísìn Ìgbà tó bá máa sọ lọ sọ́bọ̀ ń sin, wọ́n lè ní ẹ̀ àkóbá ní December ni.
Kó pa kọ́kọ́ lára. ní ẹni ẹlẹ́ni báyìí. December ni, ọdún bọ̀ Ni ẹ̀ǹbà
Ẹ wò kọ́ ló ń ṣàánú wa, ẹ̀yin èèyàn wa.
Ọlọ́run má jẹ́ arógun àkówá bá.
Àníràkóbá, àníràkóbá.
Wọn náà kì í gbélé ẹni fẹ́ ó fi tiẹ̀ báyìí, ó fi kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni.
ká fọrùn rọ arábìnrin níbi tó jókòó sí Ó lọ fi kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni.
Lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn tẹ̀ ń wò wá, ẹ̀ ní rógun àkówá bá.
Àmín o, àmín.
Tẹ́ bá tiẹ̀ máa wá rí owó ńlá ló máa kó wá bá yín lágbára Elédùmarè.
Owó ni àkówábá ni àkówábọ̀ owó, àkówábọ̀ ọrọ̀, àkówábọ̀ rere.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé nítòótọ́ èrè àti ẹnu ni yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbénu lé Olúwa láéláé. Àmín. Ẹ jẹ́ ká délé agbára, ẹ kú kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo ohun tí àwọn ọkùnrin ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ló dífá fún màmá wa Àbíkẹ́ Eréwà Dábírí pẹ̀lú iléeṣẹ́ tí wọ́n jẹ́ adarí ẹ̀, ìyẹn Nigeria in Diaspora Commission. Wọ́n ṣà ń fi àmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan, wọ́n fi ń dá wọn lọ́lá báyìí.
Wọ́n ní láàárín oṣù 6, oríṣiríṣi àmì ẹ̀yẹ ìlọsíwájú, ìgbéga ni màmá wa ti gbà, àmì ẹ̀yẹ ìwúrí, Kóríyá pé àwọn iṣẹ́ takuntakun táwọn màmá wa ti ṣe, wọ́n ti fún wọn ní àmì ẹ̀yẹ lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni. Ìwúrí.
Láàárín oṣù 6 ni wọ́n gba gbogbo àmì ẹ̀yẹ yìí.
Wọ́n ti gbàmì ẹ̀yẹ bọ̀ láti oṣù kèló ní May, oṣù karùn-ún nìyẹn. Wọ́n gbà lọ October nígbà táwọn photojournalist tó fún wọn ní àmì ẹ̀yẹ. Èyí tó yóò dàbí pé àwa gbé wá gangan ní ti November 28 èyí tí wọ́n gbà yìí. Lára nǹkan tí àwọn ẹ̀yẹ tí wọ́n kà sílẹ̀ pé wọ́n fi yege, wọ́n ní tá a bá fẹ́ wò nípa ìwà àjẹbánu, iléeṣẹ́ wọn kò ó yege, ó yege ibi táwọn ń darapọ̀ wọn lábà wọn. Wọ́n ní pé wọ́n ní nípa bọ́n ṣe ń bá àwọn aráàlú sọ̀rọ̀ yẹn, public accessibility, wípé wọ́n yege. Ethical responsibility and management, wọ́n wá responsible nípa bá ṣe ń ṣe nǹkan, iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọn, wọ́n mú mọ́ wọ́n ní ìpamọ́ra, wọ́n ní ẹ̀tọ́ nípa pé iṣẹ́ yìí bó ṣe ká ṣe ṣe lélẹ̀, bẹ́ẹ̀ la ṣe ṣe. Wọ́n ní wọ́n mú mọ́. Ní pé wọ́n tún wá ìkan ní wọ́n tún wá fi hàn gẹ́gẹ́ bí obìnrin pé ẹ gbàgbé pé ọkùnrin nìkan ló lè ṣe é, obìnrin ò lè ṣe é. Látìgbà tí ìyàwó ẹ̀ ti bọ́ sójú kò, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ẹni tó lọ dúró fún wọn, tó lọ ṣàṣojú wọn láti gba àmì ẹ̀yẹ yìí, òun ni Engineer Dr. Sule Yakub Basi. Àwọn ni secretary fún commission náà. Ẹ wọ́n á sọ yìí pé ẹ̀bùn tán fáwọn yìí, àmì ẹ̀yẹ tán fi ń dá wọn lọ́lá lọ́lọ́kùn òjọ̀ kan yìí, wọ́n tún fi ṣe kí ni?
Wọ́n fi mú àwọn, wọ́n fi mórí àwọn wú láti ṣe sí Pàápàá wọ́n tún kí wọn, àwọn tó ń fún wọn lẹ́mú ẹ̀yẹ gan tún kí wọn pé wọ́n ṣe é ní gbogbo ọ̀nà ló fi ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọn ò dójú ti obìnrin, wọn ò dójú ti iléeṣẹ́ yìí, wọ́n ṣáà ń dúpẹ́ lọ́wọ́ wọn ni.
i, láti ṣiṣẹ́. Wọ́n náà tún dójú ti ìjọba APC tí ààrẹ wa Muhammadu Buhari tí ó ń darí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, àwa náà wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ̀mí ayé dá wọn lọ́lá, torí tá a bá fẹ́ wò ó náà, àwọn tí wọ́n ń gbà mí ẹ̀ tán fàmì ẹ̀yẹ dá wọn lọ́lá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì ẹ̀yẹ kan wà tó jẹ́ pé owó náà fi ń rà á. Wọ́n ṣe ẹ wá fún mi lámì ẹ̀yẹ, kán lè mọ̀ pé àmì ẹ̀yẹ ẹ àrò pẹ̀lú eléyìí ó wáyé.
Kọ́ ṣáà lè mọ̀ pé èmi Wáyé.
Ní tó túmọ̀ sí pé ẹ fojú sílẹ̀ nítòótọ́, ẹ láfojúsùn.
Ẹ mọ ẹni tó Ẹ ń fún ẹni tó yẹ.
Ẹni ẹgbọ́n láfẹ́ni tí ọ̀la yẹ fún.
Ọlá yẹ
Eléyìí náà pé ń gbàgbé pé diaspora la sọ, àgbọ̀dọ̀ mọ́tò sọ diaspora tó tún fẹ́ fara pẹ́, nítorí pé COVID-19 kì í ṣe Nàìjíríà ló ti wáyé. Ó wá láti China, ó lọ sí Italy, Spain, America, European states, countries, ó lọ bẹ̀ kó tó wá di pé ẹnìkan fagbádá kó wọ Nàìjíríà nínú oṣù kejì ọdún tó kọjá, ìyẹn COVID-19. Ńgbà tó fagbára kó wọlé, ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ó ṣọṣẹ́ káàkiri, ṣùgbọ́n lọ́dọ̀ wa Nàìjíríà ń bíbà, àwa ti ń kéde, Ọlọ́run bá wa, wọ́n á ń fún ìpè kan, ìpè ti bọ́dà mọ́, ẹ má gba ọkọ̀ òfurufú láti ilẹ̀ South Africa.
wọlé mọ́ Torí pé wọ́n rí i pé ní ilẹ̀ South Africa ń sìn, àwọn kọ̀ọ̀kan tún ti ní ìdí nìyí tí wọ́n fi sọ pé ká tètè ti bọ́dà wa, ká má allow àwọn èèyàn láti wọlé mọ́, especially Christmas àti New Year festive tó ń bọ̀ yìí, pé ó máa better ká, torí COVID-19 yẹn wave 4.
Ló dúró làwa sì ní Nàìjíríà.
Ìpele ẹlẹ́ẹ̀kẹrin.
Wave 5 ló wá ń bọ̀.
Ìpele ẹlẹ́ẹ̀kẹrin ló ń jà ràìnràìn báyìí South Africa.
ní South Africa.
Wọ́n dẹ̀ ní ìpele yẹn gan, ó dà ní pé ní orúkọ tán pé Omicron.
Omicron. Kì í ṣe macaroni o, kì í ṣe omi macaroni o, Omicron.
Omicron. Wọ́n dẹ̀ di pé wọ́n ti rí ẹ̀ṣẹ́ lẹ́ni tó wá kó wọlé láti South Africa. Wọ́n ní ẹni yẹn wá láti ìlú, ṣé Malawi ni?
Malawi kò kó wá bí o, kò tí ì wọlé.
Tó kó wá sí South Africa, tó kó wá sí South Africa, wọ́n ní láti Malawi ni ó ti wọlé wá Tí wọ́n fi wá rí pé ẹni yẹn ní lára. Ó dẹ̀ ti wà ní Israel náà báyìí.
Ó ti wà ní Ó wà ní
Ó ti wà ní Israel. Ó wà ní Malawi, ó wà ní Botswana náà. Ìdí ní táwọn náà fi ń gbà wá ní ìmọ̀ràn pé ó máa dáa ká tètè ti border wa, ká máa allow ẹni èèyàn kéèyàn
láti bẹ̀, pàápàá jùlọ ní àkókò ọdún tí ó ń bọ̀ yìí. Lára àwọn tí ó sọ̀rọ̀ tó gba ìjọba Muhammadu Buhari àti àwọn steering committee nímọ̀ràn ní chairman expert àbí ẹni virologist ni wọ́n jẹ́ chairman expert review committee on COVID-19, ìyẹn Professor Oyewole Tomori. Bákan náà ni Professor Tanimola Akande, wọ́n jẹ́ ex-national chairman, Association of Public Health Physicians of Nigeria. Bákan náà ni Professor Muslim Baba, tí wọ́n jẹ́ medical virology láti University of Maiduguri. Wọ́n kìlọ̀ fún ìjọba àpapọ̀ pé COVID wave 4, 5 yìí ó máa lágbára púpọ̀ nítorí pé ọṣẹ́ ìṣọwọ́ tó ń gbé ọwọ́ ẹ̀bọ̀ ó lágbára gidi, ó le gidi, pàápàá jùlọ àwọn ìjọba World Health Organization báyìí kíákíá. Amẹ́ríkà, àwọn ìpínlẹ̀ kan lamẹ́ríkà, wọ́n ti ti ọ̀rọ̀ ni pé ẹ má gbé wọlé. Britain ti tìlú ẹ̀, USA ti ti àwọn plane tó ń bọ̀ láti South Africa, ó ní kán má wọ ìlú àwọn wá, kán má kó Omicron wọlé wá sọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n ìjọba South Africa, wọ́n ní pé aláàmù kí náà yẹn ń pè náà ọ̀nàdúnkọ̀ òfútù fẹ́gẹ̀ pé wọ́n ń pariwo ju ohun tó ṣẹlẹ̀ lọ. Ẹ pariwo.
Àjẹ́ pariwo nígbà tó yẹ pé èèyàn ti rírú ẹ̀ rí. Ìdí ní ìtariwo yẹn fi pọ̀.
Tẹ̀mí yẹn fẹ́, ṣùgbọ́n gbà tí kinní náà tó máa tún fi ètò àtìlẹ́yìn fún ẹni tó jẹ́ secretary fún steering committee, presidential steering committee, ìyẹn Dr. Mukhtar Mohammed, ó ní pé ìjọba àpapọ̀ máa tọpinpin. Wọn náà fẹ́ ti border, kí wọn náà fẹ́ ti border mọ́ plane tó ń bọ̀ láti àwọn arìnrìnàjò láti South Africa. Wọn náà fẹ́ tọpinpin, àwọn fẹ́ fi mú fínlẹ̀ bóyá tòótọ́ ni àbí kò ṣe tòótọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ó kò ṣeé ṣe káwọn ti border mọ́ ọkọ̀ òfurufú tó bá ń bọ̀ láti South Africa. Ẹ tá bá gbàgbé, láti 2020 yẹ ká February tí ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ara ọkùnrin kan tó ń bọ̀ láti Milan tó kó wọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Ń darúkọ ọ̀pọ̀ kan ní Beta and Gamma, wọ́n pè ní Alpha, Delta ní last one, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Omicron òun ló wà nílẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà tàyí máa gbìyànjú láti ní pé gbogbo wa ká ṣe pẹ̀lẹ́kùtù, ká fọwọ́ wa, káyé tọwọ́ bọmú, káyé tọwọ́ bojú.
Ká tiẹ̀ ṣe máa ṣe iṣẹ́, ká dẹ̀ máa bomú.
Tá a bá fẹ́ wúkọ́, kó má ṣe gbùà láàrin èrò àbí kẹ́ máa kọ́wọ́ ẹ̀ àì ẹ ṣe báyìí, kẹ́ ẹ wúkọ́ sí i tàbí kẹ́ ẹ sín sí i, ẹ ṣe sí ìgbọ̀wọ́ yín. Tá a bá ṣe gbé eléyìí náà, tá a lè tún fọ wa lóòrèkóòrè, táwọn ibi tí à ń lọ àpọ̀ àdúró papọ̀ ní ọ̀wọ̀pọ̀ yọ̀kú ká fúnra wa láàyè gbogbo pẹ̀lú eléyìí, àní lùgbàdì àrùn yìí. Ìjọba àpapọ̀, ẹ bá gbìyànjú. Àwọn tó mọ̀ nípa kínní, wọ́n ti fún rere, wọ́n ti fún pé ẹ má jẹ́ ká rò pé ẹrù wọn ti pọ̀ jù, a fẹ́ máa fojú fínlẹ̀. Tẹ́ bá fẹ́ fojú fínlẹ̀, tó bá ya wọlé, wọ́n dẹ̀ ní bẹ́lẹ̀ ṣe ṣe fìrìfìrì, ó ju ti èyí tán ti rí tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní aláàbò wa. Yorùbá náà sọ pé tá bá pè ń fọlọ́ ìṣọ́, má fòkun ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Wọ́n tún ní má kọjá mi olùgbàlà.
Kì í ṣe
orin àkúnlẹ̀ kọ. Ẹ jẹ́ ká délé agbára. Tá bá padà dé, ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Tó gbèsè, gbèsè, ibẹ̀ la fẹ́ bá wọlé báyìí. Gbèsè lórí kíni? Látàrí owó tí Nàìjíríà yá lọ́wọ́ China, ó ṣeé ṣe ká pàdánù ohun ìní wa.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn ohun ìní náà? Àwọn ohun ìní tẹ́ yáwó fi ṣe.
Tẹ́ ayáwó fi ṣe, bíi airport, bíi reluwé.
Bí reluwé.
Bíi àwọn ohun àlùmọ́ọ́nì tá a ní ní ìlú wa, wọ́n tún sọ débẹ̀ pé tá a bá wò ó nísìn, wọ́n ti fẹ́ gba international airport kan ṣoṣo tó wà ní Uganda, wọ́n fẹ́ gbà á.
Àyà àwọn yẹn náà, ìdí tán fẹ́ gbà ni pé wọ́n yáwó wọn san.
Ọ̀sán.
Àyáwó má san.
Ikọ́ náà ni pẹ̀lú ti Nàìjíríà yìí.
Àti lè sọ.
Ìyẹn ló fi ń fọ rere pé tí a ò bá tètè ṣe é káàtì, because àwọn owó tán yà yìí gan, ẹni ẹ fi ṣe àwọn nǹkan kan ní ìlú Nàìjíríà. Nígbà tán bá wá yá àwọn, tán bá wá gba àwọn nǹkan yẹn, ṣé kò ti bọ́ sí square one padà?
Ọlọ́mọdé á padà sẹ́yìn.
Ìpadà sẹ́yìn yẹn á tún wá worse. Ẹ mọ̀ dín ni wípé àwọn ibi tó ń ti ṣe, ẹ mọ̀ pé ìgbà tó ń fẹ́ ṣe àwọn rélùwé yẹn, wọ́n wá àwọn ibì kankan, wọ́n wá àwọn ibì kankan. Irú ibẹ̀ yẹn, ṣọ́ fẹ́ dá wọn padà ní?
A ti ṣe rélùwé, a ti ṣojú ọ̀nà.
Àdúpẹ́. Ṣùgbọ́n àdúrà tá a máa gbà ní pé ká tètè rí owó yẹn san, kó má bàa di wípé wọ́n máa gba àwọn nǹkan yẹn.
Kí wọ́n rówó yẹn san. Ẹni ká ṣàlàyé fúnra wa lórí Ká Ṣàlàyé lónìí. Nígbà tí ara àwọn ìròyìn tá a kà á, ó jẹ́ nǹkan tí a rò pé ó yẹ kí aráàlú mọ̀. Ṣe rí gbèsè tó wà nílẹ̀ yìí, wọ́n ní wọ́n ti máa ń sọ náà pé àwọn ìjọba yìí, wọ́n ti jẹ gbèsè lẹ̀ fún ìran ìran ọmọ.
Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, owó tí wọ́n yá, ara bí tán náwó sí náà, tán ná owó tán yá lọ́wọ́ China, ìyẹn Exim Bank China àbí Exim Bank China, ó ní water supply, wọ́n fẹ́ fi ṣe water, power generation, railways, airport terminals, communication and agricultural processing. Nígbà tí wọ́n dẹ̀ tọwọ́ bọ̀wé, wọ́n ti bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀wé láti 2010, wọ́n ti ń yáwó. Èlé interest tó wà lórí owó yìí ní 2.5% lórí owó tí wọ́n yá. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí. Ó yẹ kó sanwó ìpadà by 2038.
Ló yẹ ká san padà.
Owó tí wọ́n láti twenty tán gbà láti 2010, by 2038, 20 years ni wọ́n á tún fún wọn ní oore ọ̀fẹ́ ọdún 7 wípé Bóyá pé èèyàn lè fẹ́ san ₦10 lóṣù yìí, kó di oṣù kó má wàá bọ́ sí i, bóyá wàá san 7, ó kù ₦3, àbí kò rí san lóṣù yìí, Ó fàágùn.
Ọdún mélòó? kan fi lè san. Fàágùn.
Sorry, 7 years extra. Ẹ̀ tó bá àwọn project wọn kan ṣe ní nípa ti Nigeria National Public Security Communication System Project, wọ́n gba 399.550 million oní dollars ni wọ́n gbà ní 2010.
Nígbà yẹn.
Wọ́n kọ́wọ́ bọ̀wé yẹn ní December 20, 2010. Nígbà tó di December 20 náà, wọ́n tún tọwọ́ bọ̀ Nigeria Railway Modernization Project, ìyẹn ti Kaduna. Wọ́n tún tọwọ́, wọ́n gba 500 million níyẹn. Nígbà tó tún di inú oṣù yẹn náà, November 7, dollars ni tí wọ́n pè, kí ṣe náírà o.
Dollars ni o. Dollars.
Dollars ni ẹ̀. November 7, 2012, 2010, 2012, ṣẹ́ ń dé, wọ́n gba Abuja Light Rail Project, wọ́n yọ $500 million pé kan fi ṣe. Nígbà tó di January 5, 2013, wọ́n gba $100 million, Nigeria ICT Infrastructure Backbone, àtìlẹ́yìn tó Yíyá ni o.
Lóde. Yíyá ni o.
Àwọn àtúngbà tó di ìpele àyè ó pọ̀ náà, bákan ní ká mú díẹ̀ nú ẹ̀ ni.
Àti ẹ̀ lè
Tó wọ́n sọ pé Abuja, Kano, Lagos, Port Harcourt Airport Terminal Expansion, wọ́n gba $455.28 million. Ìyẹn náà gbà. Bó tiẹ̀ jẹ́ pé ní ohun tó kọ́kọ́ fọwọ́ sí ní $500 million, bọ̀ǹgbà tó yá, ó di $455.28 million ni wọ́n yọ̀ǹda láti fi ṣe àwọn iṣẹ́ mẹ́rin yìí tí wọ́n máa fi ṣe àwọn terminal ọkọ̀ òfurufú wa.
Iṣẹ́ yìí.
Ẹni tó dàbí pé bíi 91 point something percent ní owó yẹn. Nígbà tó wọ́n tún gbà kan fún hydroelectric, ìyẹn ní September 28, 2013. Ẹ̀yọ́ yẹn ń tó, wọ́n ń gbà lọ nípele nípele. Nígbà tó di 2016, ìjọba Muhammadu Buhari ti bọ́ sórí àlééfà ní 2016. Àwọn wọ́n gbà, wọ́n tún disburse $325.67 million fún kínní? Nigeria 40% parboiled rice processing plant. Ẹ̀ ṣe pé tó ń jẹ làwọn tiẹ̀ gbà fún.
Lọ́ gbà fún.
Ṣùgbọ́n gbàgbọ́n tí wàá gbà 2015, Federal Ministry of Agriculture and Rural Development, nígbà wọn ti wá gba owó ṣàpọ̀ oúnjẹ náà gbà fún.
Àbí?
Ìrẹsì náà táwa ní ká máa fi ṣe, èló là ń jẹ ìrẹsì báyìí? Ṣé wọ́n ń tà ìrẹsì àbí wọ́n tà á? Ṣé security, ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lókè ọ̀yà, ṣé kò ti ṣe àkóbá fún ọ̀rọ̀ ìrẹsì yìí báyìí? Ìyẹn ni gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ wọ́n yáwó, wọ́n yáwó. A ní ká ṣàlàyé fúnra wa nítorí pé owó tí wọ́n náà yá yìí, gbogbo wọn parí pé Muhammadu Buhari yáwó, yáwó, yáwó. 2010, àwọn olówó wà lórí oyè, wọ́n lè tọwọ́ bọ̀ wé títí wọ́n fi kúrò lórí àlééfà náà fi yáwó.
Wọn ò dẹ̀ dá padà.
Project tí wọ́n wá láwọn gba owó yìí fún, àwọn ìjọba Buhari ni wọ́n tẹ̀síwájú lórí ẹ̀.
Ló ń ṣe é.
Ó yẹ pé wọ́n yáwó sí i, ṣùgbọ́n ètò ti wà ńlẹ̀ tó bóyá ń kàn án sí kíní kan trillion dollars ní Buhari ti jẹ́ kalẹ̀. Kì í ṣe pé à ń sọ nípa ọ̀rọ̀ Buhari, a ní ká ṣàlàyé àti Buhari o, àti Jonathan o, àti bàbá wa àti Ọbásanjọ́, gbogbo náà jọ yáwó kan.
bó ṣe jẹ́ kó má jẹ́ pé ló ti ń gbà á.
Ẹ bàbá Ọbásanjọ́ ò yáwó, ó ti sanwó. Owó tó bá ń lẹ̀, ó bá wa san.
Ó san.
Ṣùgbọ́n gbà tí àwọn Jonathan ti Yar'Adua dé, owó tí bàbá tó fọwọ́ lẹ́nu àpò, owó tán wá bá wọn náà tán, wọ́n tún wá yá sí i.
Wọn wá dá padà.
Wọ́n wá dá padà.
Bó tiẹ̀ ṣe díẹ̀ ní kó dá padà ní díẹ̀ Kó.
Project náà fẹ́ ṣe náà, wọn ò parí ẹ̀. À parí ẹ̀. Àwọn ìjọba tó wà lóde lónìí náà ṣe bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan. Wọ́n ti wá yanjú ẹ̀ débi tó ti pé àwọn náà tó ti wá lọ yáwó báyìí kún tilẹ̀. Nígbà tí ó bá máa dìgbà tí wọ́n bá sọ pé àwọn fẹ́ gba owó àwọn padà, tá a bá rí san, àlàyé ibẹ̀ lélẹ́yìí.
Tó wá gbà wọ́n
Ṣe rí àwọn project tí wọ́n yá owó yìí fún, òun náà máa gbà wọ́n. Òun náà máa fi dí i, nítorí tí wọ́n sí pé ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n wọ, èmi tí mò ń pariwo pé wọ́n wọ rélùwé látÈkó lọ Ìbàdàn ní 2,000 naira, nígbà táwọn bá rówó san padà, títí kó bá náwó gan nǹkan rẹ̀, yóò kú gbowó rẹ̀ pé nígbà bá sì fẹ́ gbowó rẹ̀ pé ó ṣeé ṣe káwọn wọ̀ láti Èkó lọ Ìbàdàn léèlò àti àwọn èèyàn yáwó ṣe express, Lagos Ìbàdàn express road, tó yẹ kó tún yáwó ṣe yẹn náà ni. A jẹ́ pé bóyá kán ká títì ńlẹ̀ ni àbí kán gbé gègé toll gate.
Wọ́n á tún gbà yẹn náà lọ́wọ́ wa. Wọ́n á ṣe Wọ́n á máa gbowó lóòrèkóòrè.
Àwọn tá a láwọn wọ Ìbàdàn ní ₦1,000, àwa di pé ńgbà tí rèlú bá tẹ̀sí lọ sí 6,000, àwọn ọmọ wọ mọ́tò láti Èkó sí Ìbàdàn ní 3,000. Ẹ jẹ́ ká abánu mú kúrò nìyẹn, nítorí pé wọ́n lálẹ́ torí àwíjàre itọ́ ó tán lẹ́nu.
Itọ́ tán lẹ́nu.
Ẹ má bínú papò òwe níwájú yín. Ẹ̀yin lè ṣe darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ owó tí Nàìjíríà ń yá káàkiri ni. Àwa ní ká fi wọ́n ní ẹ̀ṣin wájú Kì í ṣe pé òun ló ṣíwájú mọ́, nítorí pé owó tí Uganda yá lọ́wọ́ China, ó ti di nǹkan míì báyìí o.
Ní tẹ̀yìn wò sáré o.
Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, lára wọn ni Sheriff Nitela. Ó ní pé economist náà ní Ọlábísí Ọ̀nàbànjọ University, former Ogun State University, ó wà lára àwọn tí wọ́n sọ yìí pé owó tí wọ́n ń yá yìí, ìwé àdéhùn tán fi ń yáwó, kó má jẹ́ àwọn staff foreign affairs nìkan ni wọ́n lọ ṣe náà wò, kí wọ́n gba àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa, kí wọ́n tójú bọ ìwé àkọsílẹ̀ àfẹ́yàwó, nítorí àwọn kọ́lọ́fín kan máa ń fara pamọ́ tí ò ní yé wọn, kó má di pé ọwọ́ tẹ́ yá lọ́wọ́ mi, ṣé ojú yín fọ ẹ̀rí ńgbà náà ni pé gbogbo ẹ ti fi gbogbo ìrandíran yín yá owó.
Ẹ ti fi yáwó.
Ipe kán gbìyànjú láti rí i pé àwọn pe àwọn tí wọ́n mọ̀ nípa kinní kan tójú bò, kí wọ́n wò fìnnìfìnnì. Àwọn bóyá tán ní kán pè náà pé wọ́n máa gbowó consultant àlè sọ, ṣùgbọ́n ìmọ̀ràn tí wọ́n gba ìjọba àpapọ̀ ní pé kán yé tọwọ́ bọ̀wé yáwó láì jẹ́ pé àwọn tó mọ̀ nípa ẹ̀ dáadáa wọ́n mọ̀ pẹ̀, wọ́n fọwọ́ sí, wọ́n rí ká. Eléyìí la fẹ́ lọ sí ti ọ̀rọ̀ ti iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọlọ́pàá gangan, Police Service Commission àti Police àti Nigerian Police.
Nigerian Police.
Ẹ gbọ́, ẹni tó yẹ kó gbàyàn síṣẹ́, ẹni tó ń gbà síṣẹ́ lòun ló fẹ́ máa gbàyàn síṣẹ́ báyìí, yípe àwọn tó ń gbà wọ́n síṣẹ́ kan lọ rọ́kúnlé. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ láti ìgbà tí, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí ní kékeré kí Ọláyínká tó wá gbé gègéle. Nígbà tí bàbá wa Muhammadu Buhari ọ̀tán bẹ̀rẹ̀ ètò ìṣèjọba, wọ́n ní pé kán máa gba ọlọ́pàá ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá lọ́dọọdún. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbà, wọ́n ti gbà kínní, wọ́n ti gbà, Police Service Commission ti gbà kínní, ó ti gbà kejì. Nígbà tó máa di tẹ́lẹ̀ kẹta, Nigeria Police bá ní rárá, àwa ló yẹ kán máa ṣe.
Nígbà tí Nigerian Police tó fẹ́ máa gba èèyàn wọlé, nígbà tó jẹ́ pé Police Service Commission gangan ni ibi ẹ̀ka tá a pèsè sílẹ̀ pé ẹ̀yin ni kẹ́ ẹ máa gbà yàn. Ní ìsìn, ó ti wá fẹ́ di gbọ́nmi sí omi ò tó láàárín àwọn méjèèjì, ṣùgbọ́n bàbá wa Inspector General of Police, Alkali Baba, wọ́n ti sọ wípé àwọn pé àwọn tí wọ́n ti fòfin lé báyìí pé ẹ gbogbo àwọn tó bá péye, Gbogbo constable tó bá péye, àwọn fẹ́ application wọn kí wọ́n apply.
Constable. Ṣé òun ló yẹ kó sọ pé kó apply ni, àbí Service Commission ló yẹ kó pè wọ́n?
Àwọn náà ni mò ń sọ pé bàbá wa fògèlè pé àwọn ti pè, ṣé àwọn ló yẹ kó pè gẹ́gẹ́ bí ìbéèrè tó
Ẹ wọ́n ní in commission, bẹ́ẹ̀ in conjunction dẹ̀ ni pẹ̀lú àjọṣepọ̀ Police Service Commission.
Ṣùgbọ́n bàbá wa ló pè, ṣó yẹ kó yẹ àwọn ló máa pè? Ìyẹn ló ń fa gbọ́nmi sí omi ò tó. Kò yẹ kó jẹ́ bàbá wa IG ló máa pè pé ẹ ó yá, ẹ̀yin tí ẹ tẹ yege, ó yẹ lọ mú ìwé yín wá, kẹ́ wá submit ẹ̀ fáwọn. Kò yẹ kó jẹ́ àwọn, ó yẹ kó jẹ́ Nigerian
Police Service
Commission, torí ibẹ̀ ní ẹ̀ka tá a gbé sílẹ̀ láti máa gba àwọn èèyàn wọlé. Àwa lè forí sílẹ̀ ká wá lọ sórí ọrùn, ìyẹn ló ń fa gbọ́nmi sí omi ò tó láàárín wọn.
Nǹkan tó mò ń wò ni pé bóyá fáfàní ẹ̀yìn ara lé, bóyá káwò báyìí pé bíi ní ìpínlẹ̀, a ní Civil Service Commission tó ń gba àwọn èèyàn síṣẹ́, bí kó wá fẹ́ gbà wọ́n, kí head of service kó wá ní òun ló fẹ́ gbàyàn síṣẹ́. Head of service.
Báwo ló ṣe jẹ́? Kí ló fà á?
Torí tó bá jẹ́ pé head of service gan tó wà ń bẹ̀, civil service ló gbà wọlé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti wá di head of service ní wá ní ẹ bàbá pọ́kẹ́tẹ́ bá dàgbà tán, ẹ wá máa mọ̀ mú àwọn èèyàn lọ jókòó.
ọmọ
Bóyá yẹn ló fà á tí chairman PSC yẹn, Mr. Musiliu Smith, retired Inspector General of Police, tó fi ń sọ pé àwọn lè fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ojúṣe títí wa ní gẹ́gẹ́ bí ìlànà òfin wípé àwa ni ká máa gba ẹ̀wọ̀n èèyàn síṣẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ṣé rí bàbá wa Àkálì, ó bá ọ̀rọ̀ yìí nílẹ̀ ni, bó ti jẹ́ pé òun náà wà nù iṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀, ó jọ wà ń bẹ̀ ni. Ẹni tó kúrò ń bẹ̀ tẹ́lẹ̀, Àdàmú, ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ awuyewuye. Wọ́n ti wá gbé ẹjọ́ lọlé ẹjọ́, wọ́n ti gbọ́rọ̀ lọlé ẹjọ́, High Court ti dájọ́, kádàrá ṣe sáfíìsì lóore. Wọ́n lọ sí appeal court, appeal dájọ́, ó dà pé tó ṣe wọ́n lóore nsìn, ó wá lóun gbé lọ sí Supreme. Àwọn bàbá wa Yusuf wa ní Supreme Smith, ó wá ní ibẹ̀ gan-an ló dáa jù. Àwọn náà máa sọ, náà máa yọ tí aṣarán fún aṣarán, aṣaràn fún aṣaràn.
Ibẹ̀ yẹn náà dẹ̀ ní final ìdájọ́ tí máa wáyé.
náà ni Ipe kò sí ká máa fi kan bọ̀ kan nínú àbí ká máa gbára wa ipe lọ jókòó ńbẹ̀, lọ sùn ńbẹ̀, lọ dúró ńbẹ̀.
Kó má bàa dìjà.
Ó dẹ̀ agbóríyìn fún Àkálí ńgbà tó dé, ó ní pé gbàtà Àkálí dé, ó àwọn jọ jíròrò, àwọn jọ sọ̀rọ̀, àwọn jọ dánmọ́rán. Àgbà tó dé dìgbà tí ó di òpin ọ̀sẹ̀ yìí, ló bá dìde pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rò pé dángájíá láti darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá, ẹ lọ mú ìwé yín wá.
ló bá tún gbé òfin jáde. ẹ lọ mú ìwé
Èyí tó yìí ṣe kọjá nígbà táwọn ti bí ṣì ń rè pé ó yẹ káwọn bẹ̀rẹ̀, wọ́n ti ṣèkan kọjá yẹn pọ́tí ní kan lọ́ máa ṣe test báyìí láwọn ìpele kọ̀ọ̀kan ní àwọn zone kọ̀ọ̀kan, wọ́n ti ń pè wọ́n kan lọ ṣe medical test wọn.
Wọ́n ti pè wọ́n Láti bí ọ̀sẹ̀ tó kọjá.
Àsọ lórí ètò yìí náà. Ó wá jẹ́ nǹkan ìyanu pé ọ̀gbẹ́ni, kí ló dé? Ọkọ̀ bá sọ̀rọ̀ kọ́ lé lẹ́yìn, ó yẹ kán ti bẹ̀rẹ̀ ìpele kẹrin báyìí àbí kẹta? Wọ́n ti ṣe ìkẹta, ó yẹ kán bẹ̀rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tó tún ṣẹlẹ̀ yìí sí, àwa mọ̀ bóyá wọn á ní ó dáa náà dúró, ẹ̀sìn mẹ́dọ̀. Ṣùgbọ́n láti 2018 náà tó ti kàn máa gbàyàn 10,000 sí police kínní. Ara àti náà fi ní kán gbàyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá bí kán retire, bí kán resign, bí kán pẹ̀mí wọn, kán pàdánù ẹ̀mí wọn látàrí tí kíni, agbésùmọ̀mí, kidnapping, àbí èwo látọ̀ pé ajínigbé lóríṣiríṣi, Tó péye ìdísọ́pọ̀lọpọ̀ tó ń jẹ́ kí àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá kó dínkù, nọ́mbà wọn kò tó yẹ rárá.
àìláàbò tó péye.
Kó náà fún ní pé láàárín ọdún 6 Ìpè kan gba ọlọ́pàá 60,000, kan wá pín ní 10 10,000 Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ ìjọba Àbújá, Federal Capital Territory láti ní kan gbàyàn.
ní gbogbo ọdún. Àti
Nígbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí, ẹ̀yin ará ilé, ojú wo lẹ fi wò ó? Ẹ bá ẹ darapọ̀ mọ́ wa ní Kaftan TV Facebook, èyí tá a sọ yìí gangan, ẹ lọ bá wa fi àtẹ̀jíṣẹ́ yín sí Kaftan TV Yorùbá.
Ẹ fẹ̀hónú yín hàn bó ṣe rí lójú àti bó ṣe yẹ kó lọ.
ó wà lórí Facebook. Ẹ fi bó ṣe rí lójú tiyín Ẹ lè tún lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa sórí 09057012081, tàbí ẹ lọ sórí Instagram wa, Diamond Empress Adéjọkẹ́ Bákàrẹ̀, Adéjọkẹ́ Julian Instagram. Bó jẹ́ Fowó Push náà ní Fowó Push, ẹ lọ síbẹ̀, àti Babátúndé ẹ̀yẹn, ẹ lọ sórí Facebook, Instagram ẹ̀ náà, ẹ lọ yẹ̀ wò. Ẹ lè tún lọ bá mi náà pàdé lórí Facebook náà. Orúkọ mi náà ní kankan náà ní gbogbo ẹ̀, kò sáyè padà, bákan náà ní gbogbo ẹ̀, bákan náà lọmọ ṣẹṣẹ rí. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ afẹ́délé agbára. Tá a bá padà dé, ohun tá a fẹ́ gbé yẹ̀wò yìí, ó ní ṣe pẹ̀lú ohun tá à ń sọ yìí náà ni, ṣùgbọ́n wá ó kàn ṣe díẹ̀ ń bẹ̀, kò fún bẹ́ẹ̀, mo fẹ́ fara pẹ́.
Ó yẹ fúnra wọn díẹ̀ kínkínní.
Torí èèyàn kan Aláwo ló ń lù fáwo ìròmì ọ̀dà náà. Ẹ jẹ́ ká lè agbára. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́, ọdún tí ń lọ sópin, ṣùgbọ́n bọ́dún ṣe ń lọ sópin, tálẹ̀ yíyàn ní bàbá àṣàlẹ̀ yín? Who is your godfather? Tálẹ̀ yíyàn láàyò? Ṣọ́kọ ni àbíyàwó? Ṣọ́mọ ni? Wọ́n ní ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Wọ́n tó fẹ́ pẹ̀kẹ́lù lábala tí a wà yìí, òní yíyan bàbá àṣàlẹ̀, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ tàbí kò lẹ́tọ̀ọ́ lẹ́nu iṣẹ́? Ọláyínká.
Tá a bá ní ká wò
Gẹ́gẹ́ ká bẹ̀rẹ̀, ta ni bàbá àṣàlẹ̀ náà?
Ọlọ́run ni bàbá àsàlẹ̀ tèmi.
Ẹ ó tì ó bá lé gbé, ó bá fi mí ṣe bàbá àṣàlẹ̀ ni, ó bá fi mí ṣe ìyá àṣàlẹ̀ ni.
Bàbá àsàlẹ̀, tá a bá ní pé ká pín ní bó ṣe yé èmi ni wípé ẹni tí à ń wò lókè, role model yàtọ̀ sí bàbá àsàlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tá à ń wò lókè tó wá ń pàṣẹ pé ó yá, ibi báyìí ni kò lọ, ó dá, mo nílò owó díẹ̀ láti tún fi tẹ̀síwájú, tó gbowó lẹ̀ pé ó yá lọ. Ṣé mọ̀ pé irú ẹni yẹn tó yẹ pé òun ló ń gbowó sílẹ̀, ó máa ní gbogbo ẹnu láti sọ pé yá, ibi ni kò yí sí, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ wípé ibi báyìí o kò ní fi bẹ́ẹ̀ sọ́nà tó gbòòrò bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé òun ló gbowó sílẹ̀,
Kì í ṣọ̀nà. Tó ló ń pa ló ń ṣe adarí ayé ẹ.
Òun ló ń fi owó ṣe remote control, wàá fẹ́ yí síbẹ̀.
Àti ipò.
Àti ipò. Ìyẹn ni bàbá àsàlẹ̀. Tàbí ẹni tá a ti rí pé ipò tó dì mú yìí, àṣẹ tó bá pa wàá, àṣẹ yẹn ló máa múlẹ̀, àá sọ di bàbá àsàlẹ̀.
Ó máa lànà fóun. Aṣọ di kákúfẹ̀ kan sọ pé aṣọ di ọlọ́run kékeré.
Ọlọ́run kékeré, àwa ìhun náà ni bàbá àsàlẹ̀.
Ẹ náà ní ká
Ẹ mọ̀ pé bàbá wa òkè ni Ọlọ́run, náà ni
Ọlọ́run, bàbá àsàlẹ̀ ọlọ́run kékeré.
Á wá bẹ̀rẹ̀ sí ní worship ẹ̀.
Àwa sọ di òrìṣà.
Òrìṣà tó máa bọ, torí pé ibi tó lérò pé òun ò lè dé rárá rárá, Ẹni yẹn ti gbé débẹ̀ nípasẹ̀ owó àtàṣẹ.
ẹnìyẹn ti gbé débẹ̀. Àtàṣẹ tó wù ú tó ń
Àtàṣẹ tó ń pa. Ṣé wá rí ẹ̀, ó wá wà ní ìpele méjì. Ìpele àkọ́kọ́ ni pé bàbá àsàlẹ̀ dá, bàbá àsàlẹ̀ ò tún dá.
Ẹ̀yin ará lẹ́nu ẹ̀mí lójú pé ẹ̀ ń dé bàbá àsàlẹ̀ dáa, kò tún dáa. À ń sọ nípa ọ̀rọ̀ bàbá àsàlẹ̀, godfather, nípa ti ilé iṣẹ́. Ẹ mọ̀ pé lóṣèlú, ẹ ti fòṣèlú lẹ̀. A mọ̀ pé nǹkan wọ́n ti mú iṣẹ́ òṣèlú gẹ́gẹ́ bí iṣẹ́. A mọ̀ pé ayò ni, ọwọ́ ayò ni, eré ayò ni, ṣùgbọ́n à ń sọ nípa iṣẹ́. Ẹ má fojú sun ibì kankan bóyá òṣèlú, mọ̀ pé ẹlòmíràn pé lágbájá, ẹ má fojú. À ń sọ nípa iṣẹ́. Bàbá àsàlẹ̀ ní ọlọ́run kékeré. Ó wá pín sí ìpele méjì: ó dáa, kò tún dáa. Ẹ jẹ́ ká wá wò báyìí, ká bẹ̀rẹ̀ láti ibi pé bó bá dáa.
Ṣe rí èyí tó dá ń bẹ̀ ni bàbá àsàlẹ̀ gangan fúnra ẹ̀ tó jẹ́ èèyàn dáadáa.
Torí ìwà inú ẹ̀ ló máa mú dáadáa ẹ̀ jáde. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó ń gbowó sílẹ̀ pé bóyá ọmọ kan, ẹ jẹ́ ká fi ṣe example gẹ́gẹ́ bí a ṣe sọ, ká má sọ pé olóṣèlú, ká fi ṣe àpẹẹrẹ pé ọmọ tó ń lọ sí iléèwé tí ó dé ipa kan tí ò lówó mọ́ láti lọ, tí a wá rí bàbá kan tó wá ń gbé owó sílẹ̀ pé má worry, màá rán ẹ débi tó o bá fẹ́, ẹni yẹn ti di bàbá àsàlẹ̀ fún un.
Ẹ̀hẹ́n, láfikún ọ̀rọ̀ yẹn, mo rántí gbà tí mo lọ fi ọ̀rọ̀ wá Kábíyèsí Olú of Ìtórí, ìyẹn bàbá wa Kóredé Àkàmọ́, tí a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nígbà tí wọ́n sọ bí ìrìn àjò ayé wọn ṣe rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe dàgbà, bó ṣe pẹ́ lọ sílé ẹ̀kọ́. Bàbá wa Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́ ó wà lára wọn tó Tó kíde pé ó dàbí pé ó ṣe agbátẹrù láti jẹ́ kí wọ́n kàwé.
tó ń sanwó school wọn.
Bàbá àsàlẹ̀ ni. Irú yẹn sìn kò gbọ́dọ̀ pé kọ́ ní kábíyèsí mi tó pè ní lórúkọ, ẹ má bínú, Akóredé, láago 1 mo fẹ́ rí ẹ.
Á débẹ̀ ṣáá ni.
Adébẹ̀, nítorí pé bàbá yìí ti nípa kan tó kó Nínú ayé ẹ̀ tó náà bá dẹ̀ wá pé bàbá pé bàbá, òpópónà tí ó wọ ìlú Ìtorí, mo fẹ́ kí gómìnà wa bá wa tún ṣe.
nínú ayé wọn. ọmọ yín o,
Ọwọ́ kan ni bàbá náà máa dáhùn
torí pé àwọn náà ti ṣọmọ dáadáa sí bàbá.
Ẹ já tẹ̀síwájú.
Ṣé wá rí kọ́mọ ṣe dáadáa sí bàbá, kí bàbá ṣe dáadáa sọ́mọ, ló máa ń mú kí bàbá àsàlẹ̀ dùn, torí tabájọ finú kan ṣe wọ́n ṣe ti mú ní ọmọ pé ah, mo fẹ́ ṣe bàbá àsàlẹ̀ fún ọmọ yìí, mo ti wá ń ṣe fún ẹ, ti gbowó sílẹ̀, ọmọ yẹn lọ síléèwé, ó ṣe gbogbo ẹ̀. Tọ́mọ yẹn bá ṣe tán, bàbá yẹn, àṣẹ tí bàbá yẹn bá pa fún
bàbá mi á tún gbìyànjú bó ṣe máa ríṣẹ́, bó ṣe máa tẹ̀síwájú.
bó ṣe máa No, ó ti fún níṣẹ́, ó ti fún ní gbogbo ẹ̀.
Ẹ lómi tẹ̀ tún máa tún ṣe pé ah, iléeṣẹ́ ọ̀rẹ́ ọmọ mi ẹ̀ṣẹ̀ ṣe tán ni o.
Ẹ ò bá mi fi síbì kan o, tàbí kó ń gangan nílé iṣẹ́ ńlá tó máa fi sádarí. Irú yẹn ti di bàbá àsàlẹ̀ fún irú ọmọ bẹ́ẹ̀. Irú ọmọ yẹn gbọ́dọ̀ tẹríba, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí bàbá yẹn, torí pé lóòótọ́ tí ò bá sọ́lọ́hun, tí tọ́lọ́hun bá wà,
tọ́lọ́hun bá fi sí lọ́kàn kó ṣe, kó lè
ṣe ń kọ́, kò ní ṣe. Ńgbà tọ́lọ́hun tí wàá fi sí lọ́kàn tó ṣe yẹn, ó ti dáa. Irú bàbá àsàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó dáa, Ó ṣe é wò.
Ó dáa. Ó dà pa tó máa ní mi lágbèdè méjì o. Bàbá yẹn ṣàlàyé ọ̀rọ̀ lọ ẹ̀, mo tún rántí àwọn kan tó yẹ pé ẹlòmíì ti kàwé tán, ó ti ṣe gbogbo ẹ̀ nínú òfin inú ọ̀la àwọn ìlọmọ pàdọ̀rọ̀ ń dàgbà sí, ó ṣàṣe, ó wá rìn káàkiri.
Ó ṣàjáde, bẹ́ẹ̀ ni.
Ńgbà tó tójọ́ kan, Ọlọ́run bá láwùrà bó ṣe ṣe dé, ó bá gbé pàdé olóore kan tó jẹ́ pé ẹni yẹn gan, òun kàn máa rìn kiri máa ṣe oore ṣáá ni. Ah, ọgbọ́n tó lè, ọmọ tó lè, ọpọlọ ẹjí pẹ́pẹ́ tó lè, ah ah, ó bá dẹ èèyàn kan tó wà nínú wọn, ìkan tá à ń wá kiri, mo lọ́mọ kan tó jẹ́ pé ó ṣe dáadáa pé kinní kan, bóyá àwọn tiẹ̀ fún lówó gidi níbi tó wà, tó bá so pọ̀ mọ́ òun náà ti di bàbá àsàlẹ̀ fún kọ́yìn.
Ó ti di bàbá àsàlẹ̀ fún un.
Àti torí òun ló so pọ̀ mọ́ ẹni yẹn, àbí òun ló gbé dé ipò rẹ̀ kan.
ẹni yẹn, ẹ wò ó. Orí tí Adéjọkẹ́ sọ yìí, àtẹ̀mí àtẹ̀yìn, olóore tó ń rìn kiri ṣáyẹn á kàn wá.
Á kàn wá o,
á wálé wá, wálé yín lágbára Elédùmarè.
bẹ́ẹ̀ ni, torí àdúrà tí gbogbo wa ń gbà nìyẹn lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí irú àwọn bàbá àsàlẹ̀ yẹn tá a sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn yẹn dáa. Irú àwọn yẹn ṣe é fi yangàn, irú àwọn yẹn gan ṣe é gbàdúrà fún pé ah, Ọlọ́run jọ jẹ́ ní bàbá àsàlẹ̀. Ló ṣe jẹ́ pé ẹni tó bá wá rí 5 and 6 ni, 5, 6 and 9 ni, I mean 9 ni lọ́dọ̀ tèmi, 6 ni lọ́dọ̀ tìyín.
six bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá wá ríru bàbá àsàlẹ̀ tó ṣe dáadáa yẹn, tó bá ń sọ níta pé ah, ó dáa kéèyàn ní bàbá àsàlẹ̀, torí á tètè gbé ẹ sáré dé ibi tó yẹ kó o dé lásìkò tó yẹ kó o dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ibi tọ́lọ́run ní
Lóòótọ́, kò sí bí igi kan ṣe máa jábọ́ léwe lára igi tọ́lọ́run ò mọ̀ sí, Ṣùgbọ́n àwọn kan náà tún wà tó yẹ pé Ọlọ́run máa rán, Ọlọ́run gangan ò ní sọ̀kalẹ̀ wá.
Ọlọ́run mọ̀ sí.
Tọ́lọ́run bá wá rán rú bàbá yẹn síyàn pé ah, ṣe ọmọbìnrin ọmọ yìí lóore, irú bí Adéjọkẹ́ ṣe sọ, ó ní olóore yẹn rìn kiri, kó wémi Ọláyínká wá, kó wá Adéjọkẹ́ wá. Ẹ wọ́n ní sẹ́ irú olóore yẹn, ìyẹn á máa sọ pé ah, bàbá àsàlẹ̀ dá. Ṣé wàá rí bàbá àsàlẹ̀ tí ò tún dáa?
Torí àgbọ́dọ̀ sọ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ká má
ká tún sọ tèyí tó wà lágbede méjì, ká má wàá sọ èyí tó jẹ́ pé kò tiẹ̀ wá bójú mu.
Ṣe rí àwọn bàbá àsàlẹ̀ tí ò dá yẹn, àwọn yẹn èèyàn ò ní gbàdúrà láyé Kéèyàn pàdé.
kéèyàn pàdé wọn.
Téèyàn bá wá rẹ́ni tó ń sọ pé bàbá àsàlẹ̀, á fẹ́ lè bẹ̀rẹ̀ yẹn lórí pé à, irú ọ̀rọ̀ wo ló ń sọ? Irú àwọn bàbá àsàlẹ̀ yẹn ni wípé wọ́n ti ṣe ẹ́ lóore, wọ́n lóṣòtì, wọ́n ṣe ẹ́ lóore tán, bóyá o fẹ́ lọ bí iṣẹ́ kan ni wọ́n fi ẹ́ síbi iṣẹ́, bóyá o fẹ́ lọ sílé ìwé ni, Ìyàtọ̀ sí ìṣàkọọ́lẹ̀ mà.
Àwọn arètí ìṣàkọọ́lẹ̀. Òun náà ni.
Yàtọ̀ sí ìṣàkọọ́lẹ̀, àwọn bàbá àṣàlẹ̀ kan wà tó jẹ́ ẹ ṣe Owó nǹkan tí mo ṣe fi ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni wípé owó tó máa kó jẹ, àkáǹtì tó máa kó sí Ọmọkùnrin àbí obìnrin tọ́dẹ̀ sọ fún yìí, ó nẹ̀mí Ọlọ́run kò lè ṣe é, á bẹ̀rẹ̀ sí ní wàhálà pẹ̀lú àwọn bàbá sàlẹ̀ yìí.
Wọ́n máa kọ́ bó ṣe máa lu jìbìtì, bó ṣe máa jalè. tí wọ́n máa fi sílé léyìí. Ọmọ àmà ní, bẹ́ẹ̀ ni.
Ìjà máa máa ṣẹlẹ̀, tàbí ọmọkùnrin àbóbìnrin Àánú aláì, tàbí ọmọkùnrin àbóbìnrin tó rí pé ibi báyìí ó dáa ká tún ṣe, owó la máa fi tún ṣe, 10,000 la fẹ́ fi tún kínní yìí ṣe.
Wọ́n máa pè láláì moore.
Bàbá ìsàlẹ̀ wa ní ah, kan tó fẹ́ tún ṣe yẹn, kọ 100 million sí i. Ó wá ní ẹ̀sán mi nílé kọ́, iye báyìí péré la fẹ́ fi ṣe. Wọn á ní ó ṣàìgbọràn.
Wọn ló ṣàìgbọràn.
Irú àwọn bàbá ìsàlẹ̀ yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ayé ọmọbìnrin yìí lára àbọ́kùnrin yìí.
A tó máa sọ ohun tí ò dáa nípa ẹ̀.
Wọ́n á máa sọ ohun tí ò dáa nípa ẹ̀.
Alọ́mọ aláìgbọràn ni, oníkan ni.
Làwọn èèyàn tó jẹ́ pé tán bá wá mọ̀ wá ní àkílódé tí wọ́n náà lọ yan bàbá ìsàlẹ̀, wọn ò ní mọ̀ wípé kò ń ṣe pé òun pé kíjà ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n àwọn nǹkan tí bàbá ìsàlẹ̀ ń fọwọ́ lálẹ̀ ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ bàbá ìsàlẹ̀ ló ti ríra wọn bí Ọlọ́run. Lóòótọ́ a pè wọ́n lọ́lọ́run kékeré, ṣùgbọ́n wọ́n fẹ́ gbéra wọn sí Gangan.
ipò Ọlọ́run.
Mo ní ìrírí kan pẹ̀lú ọmọbìnrin kan gbà tó wá ń sọ afẹ́ counsel ẹ̀ nígbà tó wá fẹ́ sọ, ó ní ó sọ lóyìnbó ni, ó ní ó fẹ́ ó ní he wants to play God in my life.
Ó fẹ́ máa ṣe bí Ọlọ́run nínú ayé mi.
Ó ní kò dẹ̀ kí í ṣọlọ́run mi. So ó ti pínlẹ̀ mí, ó fẹ́ àti Ọlọ́run, torí tó bá rí i pé Ọlọ́run kékeré lòun, kò ní máa sọ pé yá lọ síbi ìparun. Ó ti fún wọn. Yorùbá ní tá a bá fi àgbò fún eégún, a máa ń jókun ẹ̀ sílẹ̀ ni.
àjòkun ẹlẹ́ni.
Wọ́n sọ Ọlọ́run ti yàn yín sí ipò yẹn pé òkè o, ẹ̀yin lẹ máa ṣàtọ́kùn tó máa fi lọ sí school, ẹ̀yin lẹ máa ṣàtọ́kùn tó máa fi ríṣẹ́, ẹ̀yin lẹ máa ṣàtọ́kùn tó máa fi ní ipò ńlá. Kò wá yẹ kẹ́ wá jókòó síbẹ̀ pé ah, torí interest tí yín lẹ ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ bàbá àsàlẹ̀ ló wà bẹ́ẹ̀ tó yẹ pé ah, torí nǹkan tó ń rí pé àwọn fẹ́ gain lára ẹni yẹn, á wá dàbí oore. Oore yẹn, ibi ló wà nínú oore.
Aṣọre tán tún lóṣù tí.
Kọ́lọ́hún má ṣe oore tó ní ìfún wa lágbára Ọlọ́run.
Oore ẹ̀dẹ́ ọlọ́ọ̀bà ò ní ṣe fẹ́ni kankan nínú wa.
Àmín,
Ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, torí ẹlòmíì náà wà, ẹlòmíì náà tí ó ń gbọ́ tá à ń sọ yìí, ẹlẹ́ ìdáná náà wà, wọ́n tan tẹlifíṣàn lẹ̀, gbogbo tá à ń sọ yìí náà ló ń ta bá wọn létí. Ẹlòmíì ránṣọ ni, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jókòó tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ò là ń gbàdúrà pé oore ẹ̀dẹ́ Ọlọ́run ò ní ṣe fún ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká tó rán ara létí fún kinní kan. Bàbá àsàlẹ̀ tá à ń sọ yìí kò ní ṣe pé kó ní owó nìkan. Ẹlòmíì kan máa jẹ́ atọ́nà, atọ́kùn, áńgẹ́lì ẹ tó kàn darí ẹ síbi tí ọ̀nà ti máa ṣe dáadáa fún ẹni.
Olùdámọ̀ràn.
Ó lè jẹ́ nípa tiṣẹ́, ó lè jẹ́ nípa towó, ó lè jẹ́ nípa ti ìfẹ́ ọkọ, ó lè jẹ́ nípa ti ìgbéyàwó, ó lè jẹ́ nípa ti bímọ, ó lè jẹ́ pé léwòsàn tó lọ ni lọ́lọ́run kan ra yọ̀ǹda ẹni yìí, àbí ibi tó ti ń wáṣẹ́ tó gbọ́ ọmọ lọ, níbi tó ti lọ ṣe interview, àbí tí wọ́n ń ṣe pẹ̀pẹ́, ó fẹ́ wọlé fún interview ẹ tó fẹ́ gbọ́ ọmọ fún obìnrin kọ́ lọ ìṣàánú wa.
Ó wá gbà á lọ́wọ́ ẹ̀.
Atọ́nà nígbà tó wọ́pọ̀ pàríṣẹ́ ẹ̀, ó wá ní tí bá ṣe mi tí mo ṣe kinní kan jọ ẹ ni ìbá máa tàbí ó bá gbọ́mọ sílẹ̀ nígbà tó fẹ́ lọ ṣe interview, gbogbo orúkọ báyìí, àbó fún nìkan tó fi wọ mọ́tò.
ò lè rí Tàbí ó fún lówó tó fi ṣe Bóyá ó fowó yẹn ṣe business gan, tí business yẹn búùmù, Ẹlòmíà máa lọ síbẹ̀, ah, wáyà mi ní ten After all, èmi ni Ẹ̀.
tó wá gbòòrò. Wáyà mi 10,000. mo yá ẹ lówó. Ara nǹkan tá à ń sọ ní àwọn bàbá àsàlẹ̀ tí ò dáa ni, ṣùgbọ́n bàbá àsàlẹ̀ gbogbo ìgbà ló máa gbàdúrà fún ẹ. Ẹ wá gbé kinní kan wá wà nínú àwọn bàbá àsàlẹ̀ tí ò dáa. Wọ́n máa ń ní kinní kan tí wọ́n ń pè ní ìbòjú. Ṣé ẹ rí, wọ́n wá báyìí báyìí bí áńgẹ́lì ni, bí áńgẹ́lì. Ìbòjú yẹn kò ní jẹ́ kéèyàn rí ẹlòmíín gbà tó wọ́n máa tẹ́wọ́ gba bàbá àsàlẹ̀, kì í ṣe nǹkan tó lérò. Ó kàn déédéé gbà pé ah, Ọlọ́run ṣeun, kinní kan nǹkan kan ẹ wá ló bọ́ sí oyè kinní kan, àdúrà tó ń gbà àgàgà bóyá ṣẹ̀ṣẹ̀ dé látòrí òkè tó lọ gbàdúrà fún ìrànlọ́wọ́ ni àwa lọ́rọ̀ ló ṣe miracle yìí.
Eléyìí bọ́ Àwa náà ló ṣe miracle yẹn.
Ńgbà tó wá máa fi rìnrìn àjò ẹsẹ̀ ẹsẹ̀ a rí i pé oore ẹ̀dẹ ni. Gbogbo ẹ̀yin pátápátá tẹ̀ ti wà nínú irú oore ẹ̀dẹ báyìí, tẹ́ ń kérora, tẹ́ àwọn báyìí fẹ́ jáde, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, mo gbé ẹ̀mí wòlíì wálé ni. Ṣe àpéjọ Monday Monday báyìí, ẹ̀mí wòlíì yẹn máa ń wọ Ọlọ́run ni. Joseph Taiwo Ọláníyàn ni ó ti pọ́ùn.
Anointing tó lò ní Sunday. Anointing Sunday lọ gbé wálé ni.
Ọlọ́run ayọ̀ gbogbo wa nínú ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè.
Àmín.
Ẹlòmíín náà pàápàá bàbá àṣàlẹ̀ tọkọ sọ̀rọ̀ ẹ̀ ní bàbá àṣàlẹ̀ nínú ayé ẹ̀ pé tí o bá ń ṣe mí ni tí mo lọ mú ẹ jáde nínú gọ́tà, ọmọ gọ́tà ni ẹ.
Tàbóbìnrin.
Tàbóbìnrin.
Tó lówó lọ́wọ́.
Lówó lọ́wọ́, ẹbí ẹ̀ lówó lọ́wọ́.
Tó jẹ́ pé òun ló ń bọ́lé ní sáà yẹn. Bóyá nǹkan sáfẹ́rẹ́, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run, kò sí kò dáa.
O lè sọ̀rọ̀ ẹ̀dọ̀ bàbá àṣàlẹ̀.
Ṣé wá rí kinní kan pẹ̀lú àwọn bàbá àṣàlẹ̀ ni pé tọ́jú tó yẹ ká mọ̀, gbogbo ẹni tó bá tiẹ̀ ti ṣèyàn lóore ni. Oore tó o bá ti ṣe yẹn, ẹ má lóṣòtì, ẹ kàn ní lọ́kàn pé tẹ́ ẹni yẹn gangan ò bá ṣàdúrà.
Ẹlòmíì á ṣe.
Ẹlẹ́dẹ̀ Bẹ́ẹ̀ ni.
ẹlẹ́dẹ̀ gan máa ń ṣàdúrà. Gẹ́gẹ́ bó ṣe wà pé ẹlòmíì tẹ́ bá ń fún ní nǹkan, tẹ́ bá ń ṣe nǹkan tí ò dáa sí, tó bá ní ẹ̀mí ìbínú, ẹ ṣe, ẹ má ṣe kinní kan, kò bínú tòótọ́, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ ń bínú.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé lè ta fi sọ fún wa gbogbo wa pátápátá, ṣé rí olóore kan, àwọn pé olóore kan ṣoṣo, ṣùgbọ́n olóore àkókò, olóore ìgbàdégbà tó máa jẹ́ pé kò ní sú, kò ní rẹ̀. A ti sọ pé olóore bàbá àṣàlẹ̀ náà ló máa jẹ́, dandan kọ́ ni kó lówó lọ́wọ́. Tá a bá wò, ẹ má ní mò ń ṣe àpèjúwe nu Bíbélì púpọ̀. A ní Aman, I mean, Naman adẹ́tẹ̀ ni, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ ẹ̀ òun ló tọ́ka ẹ̀ sí pé wòlíì kan wà ní Ísírẹ́lì tó lè Wọ́n wà lọ síbẹ̀.
wà lọ síbẹ̀.
Nígbà tí Naaman tún dọ́dọ̀ wòlíì, kí ló sọ? Àwọn rò pé máa jáde wá bá mi ní, ó máa ṣe kinní kan ni, ó wá ní kémi lọ máa wẹ̀ nínú omi. Ṣé kò sómi ní Syria ni? Bàbá mi, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká lọ.
Èwo ló le jù nínú kẹ́ wọnú omi kẹ́ jáde àti kẹ́ máa tún sáré lọ sí ibi tẹ́ ti ń bọ̀?
Àbí? ọ̀hún Yẹn.
Ọmọ yẹn tó bá fẹ́ ṣe é, ó ní bàbá àṣàlẹ̀.
ṣe. Ẹ bẹ́ẹ̀ ni.
Ara ọ̀gbẹ́ni ní tibi tí mo rí dé, tí mo mọ̀ dé ní ìbá ọgbọ́n orí mi ò ní ọ̀rẹ́ mi pé èèyàn ara lé náà ẹ̀ mọ̀ nǹkan tí à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lónìí tó yẹ pé ibi iṣẹ́ tó wà nípasẹ̀ àwọn náà dẹ̀ gbìyànjú kó ṣe báyìí, àbí?
Àbí tó dẹ̀ máa ṣe, tó dẹ̀ máa bọ́
tó dẹ̀ máa bọ́ sí i. Alọ́pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ pé ẹni tẹ́ ń sọ yìí gan, ó lè jẹ́ bóyá ẹjọ́ ń gbélé ni tẹ́ ń pè tẹ́
Ó lè jẹ́ alábàáṣiṣẹ́ yín pọ̀ gan.
Gan ló máa tọ́ka yín.
Ó lè jẹ́ alábàáṣiṣẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí bóyá alábàáṣiṣẹ́ pọ̀, ó ṣe nǹkan tó ẹ bá rí gan pé àkíní tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò sí nǹkan tó burú tẹ́ ẹ bá pè é gẹ́gẹ́ bí ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí pé àǹkan tó dẹ̀ ṣe yìí kò kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Tó bá tún kinní yẹn ṣe tó bọ́ sí ọ̀nà, á máa dúpẹ́ lọ́wọ́ yín.
máa dúpẹ́.
Ẹ ti di bàbá àṣàlẹ̀ náà fún nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹlòmíì náà, bó ti jẹ́ pé bá a ṣe ní bàbá àṣàlẹ̀ tí ò dáa náà la ní ọmọ tí ò dáa, ọmọ tó yàn láàyò náà tí ò dáa, Tí ò mọ̀ọ́re.
tó dáa. tí ò dáa, tí ò mọ̀ọ́re. No, ṣe rí tí ọmọ tí ò mọ̀ọ́re yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló wà láyé tí wọn ò mọ̀ọ́re.
A mọ̀ bẹ́ẹ̀.
Ẹlòmíì wà tó yẹ pé tẹ bá ṣe, bóyá ó fẹ́ wá sọ́dọ̀ yín, ó ń retí oore ₦10,000, tẹ bá wá ṣe oní ₦2,000 Lójú ẹ̀ ṣe nǹkan kan.
Tẹ bá Ẹ ṣe nǹkan kan. Ẹ ṣe Kan, ẹ ṣe nǹkan kan.
Irú ẹni yẹn, bẹ́ẹ̀ bá ṣe gan fún, kò lè So irú àwọn ọmọ míì náà wà tó jẹ́ pé wọn ò mọ̀ọ́re.
Kò lè mọ̀ọ́re. Bí èèyàn Mọ̀ọ́re ọlọ́yìnká yàtọ̀ bá ní ká máa sọ̀rọ̀ yìí lọ, ẹ̀ ọ́ ní pé ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́ lórí ètò Ká Sálàyé náà ni. Ó dá mi lójú pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kan nípa ọ̀rọ̀ bàbá àṣàlẹ̀. Ṣé ó lẹ́tọ̀ọ́ ká ní bàbá àṣàlẹ̀? Àti sọ pé ó lẹ́tọ̀ọ́, torí ẹ̀kan ló máa ṣàtọ́kùn èèyàn dé ibì kan. Ṣùgbọ́n ìwọ tó wá ń ṣàtọ́kùn èèyàn, má jókòó tì í, má jókòó tì í. Ìwọ tó wá tún tọ́nà, má jókòó ń jókòó pé mo gbọ́dọ̀ rí èrè ní kíákíá. Bí àpẹẹrẹ pé òun retí 10,000, wọ́n fún ẹ ní 2,000. Nígbà tó ò ṣiṣẹ́ sí lọ́wọ́, ó mọ bá kò tẹni náà kúkú ṣe rí nígbà tó lọ bá. Gbogbo wa la nílò owó ń tòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù. Ẹ jẹ́ má jẹ́ ká máa rìnrìn ẹ̀tàn nígbà tá a bá nílò nǹkan, tá a bá ní pé ẹ má worry, máa ṣe fún yín kíní kankan kan, ṣùgbọ́n nígbà tó bá ṣe tán, àwa rí i pé, ah, ọmọ báyìí ni mo ṣe nǹkan báyìí fún, ah, irú èèyàn báyìí lẹni tó ṣe nǹkan báyìí fún mi. A ní kábàámọ̀ ní gbogbo ibi tí a bá rìn sí, nítorí pé gbogbo àlà ń jáde nínú lẹ́tà ń sọ pé ní surely goodness and mercy, wọ́n ní nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbé ilé Olúwa lálẹ́. Àtẹ̀mí àtẹ̀yìn, a ó máa gbé ilé Olúwa títí láéláé. Àmín. Ó di ọjọ́ Wednesday tá a máa fi rí àtàwọn parí lórí ètò Ká Sálàyé. Ètò lètò kò pé méjì. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ àtàgbà pátápátá lórí Kaftan TV, Star Times. Bẹ́ẹ̀ náà ni ẹ lè bá mi pàdé rẹ̀ báwọn ẹmẹ̀wá mi gbogbo pàdé Ọláyínká Àfọlábí. Màmá nìyẹn ẹni wọ́n yín bá lògùn dẹ̀ akọgbẹ́ ìtajà ṣẹ́pọ̀ nílẹ̀ agodo lẹ́nì. Hope báwo ni jàre? Ẹ make up mi, ẹ má worry, a máa take over tó bá yá. Bákan náà ni Àjífowókẹ́ Ọláìtàn àná wà lẹ́yìn kámẹ́rà, Wáídì Òkùṣẹ́, Chima Òkùṣẹ́, àbí Chidinma ni? Chima ló ń jẹ́.
Chima ni.
Chima, Chima, Chima. Amira ó dàbí wọn náà wà lẹ́yìn ibi tí wọ́n ti ń pohùn pọ̀ lọ́hùn. Ẹ ṣé púpọ̀ púpọ̀ púpọ̀. Gbogbo àwọn ẹ̀yin adarí àtàláṣẹ iléeṣẹ́ Kaftan TV, àdúpẹ́ fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà lórí Ká Sálàyé títí ọjọ́ Wednesday tá a máa fi rí àtayọ̀ pàdé, tá a máa dé ń jọ́nà ni pé happy new month, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.